TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Bàbá wa Olóyè Sunday Igboho, àsìkò ti tó, ẹ bá wa free ẹ. Ẹ̀yin ará Kútọ́nù, ẹ ti ń wá wàhálà báyìí o. Mi ò ní parọ́ fún yín, mo ti bẹ̀bẹ̀, ó ti pé one week lẹ́nìí tá a bẹ̀bẹ̀.
Last week.
A dẹ̀ bẹ̀ àwọn ọba, a bẹ̀ àwọn òjòyè. Ìgbà táwọn ọba wa máa jáde, wọ́n ní wọ́n Nàìjíríà làwọn fẹ́, àbí? Àwọn ò dẹ̀ fẹ́ wọ́n Nàìjíríà torí àwọn ò ń ṣarúgbó, àwọn náà ti dàgbà, àwọn ní kó lọ jókòó. Ìkan tó kù fáwọn ọba yìí ni pé kán máa jẹun. Ẹ dákun torí Ọlọ́run, kí laláké fẹ́ nílé ayé tọ́lọ́run ò ti fún? Kí l'Àwùjalẹ̀ fẹ́ tọ́lọ́run ò ti fún wọn? Kí l'Aláàfin Ọ̀yọ́ fẹ́ tọ́lọ́run ò ti fún? Kí ni Ọọ̀ni Ifẹ̀, Ọọ̀ni Ifẹ̀ tó kéré gan, kí ló fẹ́ tọ́lọ́run ò ti fún? Olúwo of Ìwó tọ́lọ́run ló ń pín dọ́là kiri, òun ló ń háwó, kí ló fẹ́ tọ́lọ́run ò fún? Àmọ́ o, akàndákẹ́ ni o, àmọ́ àní bu yín. Kábíyèsí Olúwo, wọ́n lẹ́yìn náà gbé owó fún tẹ́ ń pín kiri. Bẹ́ẹ̀ nìyẹn ò mú, Ọlọ́run á mú o. Obìnrin tó ti lé àlèdè tó gbọ́kọ̀ ẹ̀ létí, bẹ́ẹ̀ nìyẹn ò mú, Ọlọ́run á mú. Ọkùnrin tó ti lé àlèdè tó gbáyà ẹ̀ létí, ṣe rí gbogbo ẹ̀yin bàbá yìí, eré lẹ pé, kì í ṣeré, àwàdà lẹ pé, kì í ṣàwàdà. Àmọ́ tá máa bá yín múlẹ̀ kò ní í da rárá, tọ́ra àní gbà fún yín. Ṣó dìgbà tó bá di pé wọ́n wá ń disgrace èèyàn ọba yìí? Torí kíní yìí ò tí ì bomi ráàgì dáadáa ní Nàìjíríà. That is the reason why tẹ́ ṣe ní opportunity láti máa sọ pé we want one Nigeria. A fẹ́ one Nigeria. 1999 constitution, fraud ni.
Fraud ni o.
We all know that 1999 constitution is a fraud.
Ó dẹ̀ ti expire láti.
1999 constitution ti expire láti almost 4 years.
2014.
Ó ti expire 14 be 10 years ago.
Ó ti expire.
1999 constitution is fraud. Gbogbo wa la mọ̀ pé èrú ni. All we want is referendum. All we need is referendum. We don't want one, no more Nigeria. Àfẹ́ right now, we don't want anything called one Nigeria. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ one Nigeria, ẹ lè lọ o, àbáyíjà. Àmọ́ kí idiot kan tó pe ẹ̀ ní bóyá kéré ni o, bóyá kéré lé ni o, tó wá ń ṣépè fún gbogbo ọmọ Yorùbá, orí ẹ̀ ti dọ́ta. Tó bá mọ̀ pé ọ̀lẹ́mìí ó dà ipá Amẹ́ríkà ló wà, jẹ́ àpàdé. Àmọ́ máa fún yín warning. Gbogbo èyí tẹ́ ẹ̀ ṣe wọ́n Nàìjíríà, gbogbo nonsense ẹ dánwò Ní New York, tẹ́ ẹ bá wá dánwò ní Washington, ẹ máa ọ máa tọ́jú nǹkan sí yín lára o.
ní New York.
Ẹni tó máa sọ yẹn sì ń bọ̀. Eré ni o, òótọ́ ni o. Tó bá jẹ́wọ́ náà lóògùn bí àrọ̀ ni, ẹ múra wá. Tó bá bí yín da, ẹ̀yin tó fún ní 50 50 dollar, let them know. Àwọn akátá yẹn tí ẹ bá mọ̀, ẹ sọ fún wọn. Tó bá bí yín da, come with that one nation. Kẹwàá àwọn tó máa tọ́jú kan sí yín lára, ó ti dúró nítorí pé nítorí wèrè lé, nítorí wèrè wèrè tara ṣe máa ń ní wèrè nínú ilé. So wọ́n fi yín lẹ̀, a prepare fún yín, but this time around a ti prepare fún yín. Wèrè tẹ́ ẹ dánwò yẹn, ẹ ní rí dánwò lọ́tẹ̀ yìí o. Ẹ jọ kéèyàn kọ́kọ́ má pè mí for now. Wèrè tẹ́ ẹ dánwò that time, ẹ wò kí lọmọ yín pè mí fún?
Ṣé kìí ṣe ọmọ yín?
Ẹ lè rí dánwò ẹ, but fóònù tó ń pè yìí, ẹ hold on, ẹ hold on, ẹ má bínú. Let me try láti pè padà lórí bí, because ó máa continue láti máa pè ní.
Ẹ ti pè padà.
Ẹ má bínú. Alhaji, ẹ fún ọ ní message yẹn.
Tó gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ṣé gan ni. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ọjọ́ gbogbo wa ló máa darí lágbára Ọlọ́run.
You just call me.
Pẹ̀lú ògo Ọlọ́run, ànímọ̀ṣe ànímọ̀yà lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tá a bá dá ló máa yọrí sí rere. Dídì dídùn òun là ń bá lóyin, dídì náà la máa bá lé gbogbo wa ní agbára Ọlọ́run. Gbogbo ìmọ̀ wa lórí pé ká lè gba Yorùbá nation wa, Ọlọ́run á bá sọ di ṣíṣe. Àwọn olóyè wa, brother mi Sunday Igboho, àlàáfíà ló wà. Very soon, Ọlọ́run máa ṣe yanu. Gbogbo nǹkan tó ń kí ọ̀tá sọ̀rọ̀ wọn dà, àgò ló máa dẹ́dìí ẹgbẹ̀yìn, torí pé tẹ bá wò ó, Ọlọ́run bá ló dá, ló ṣe àgò, tó ṣe adìyẹ, tó ní ká máa fi adìyẹ sínú àgò. Tó bá yẹ ti tàbá yẹ ti fa géètì yẹn báyìí, ṣé kò ti dé gbẹ̀yìn? Àgò ló máa dádìyẹ gbẹ̀yìn. Torí náà, rally tá a fẹ́ ṣe ní DC ní September 30, October 1st and 2nd, a máa bẹ̀rẹ̀ láti British Embassy. Láti máa bẹ̀rẹ̀, tá bá ti kúrò ní British Embassy, a máa padà lọ sí White House, níbi tí Ọlọ́run ní agbára dé tí ẹ̀dá kan ò ní. Nígbà tí mo dé ibi tí wọ́n fún wa, I was shocked pé yes, Ọlọ́run wà pẹ̀lú wa gan. Kò sí bá ṣe fẹ́ ṣe rally yẹn tí a bá turn up in a massive, kò sí bá ṣe fẹ́ ṣe rally yẹn tí Joe Biden ò ní rí wa, àfi tó bá sílé lókù. Bí ò sílé, Kamala máa wà nílé, vice president máa rí wa níbi tí wọ́n fún wa. Wọ́n tún fún wa ní ibi tá a ti máa lọ lo toilet tí mi ò tẹ̀ bè. Mo kàn ń wojú màmá àtàjọ lọ yẹn. Màmá náà, wọ́n ń jẹ́ Ṣadé, wọ́n ń gbé ní lọ́rẹ̀. Kí Ọlọ́run Olódùmarè kó bá wọn wà pẹ̀lú màmá yẹn. Màmá yẹn ṣe wàhálà gan. Wọ́n ti fún wa ní permit mẹ́ta. Tá bá ti kúrò ní British Embassy, a máa fàbọ̀ sí White House ní 17 and E ní ẹ máa gbà wọlé.
Tí ẹ ti ń gbọ́ 17 and E.
17 and E, North West lẹ máa gbà wọlé. Tẹ bá ti débẹ̀, aago tẹ máa pè, a máa fún yín ní aago tẹ máa pè, ẹ bá wa ń bẹ̀. Then from there, ní ọjọ́ kejì, which is Capitol Hill la máa wà, ibi tí wọ́n tún fún wa náà. Tí ò bá jẹ́ àwọn oníranù olóṣì àtàmárayọ̀ tí wọ́n lọ ṣe kínní nígbà kí wọ́n ti gbórúkọ ẹ̀ nígbà Trump, iwájú gangan náà fẹ́ fún wa, according to obìnrin yẹn, torí obìnrin yẹn àlè máa sọ gbogbo ẹ̀ lórí afẹ́fẹ́. Ìyẹn obìnrin tó wà proof permit wa yìí, dúdú ni. Ṣe rí ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá fún ìpè wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé, irọ́ ni o. Wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n mọ̀. Ṣe rí àwọn dúdú yẹn, wọ́n ń gbàdúrà pé kí Yorùbá Nation dúró, torí obìnrin tó bá wa ṣiṣẹ́ yìí, ó ṣiṣẹ́ yẹn láti yege. Ó make sure pé ibi tí wọ́n máa ti rí wa ni wọ́n ń fún wa níwájú Capitol Hill yẹn. Wọ́n wá ní ká bọ́ sẹ́gbẹ̀ẹ́. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ débẹ̀ yẹn tí ẹ̀ ní bá wa níbẹ̀ ní Capitol Hill.
Ṣé àdírẹ́sì wà ń bẹ̀?
Ẹ tọ́mátì ibi monument, so ibẹ̀ la máa wà.
Báwọn tí ó bá ṣe máa Monument.
Ẹ ibi monument yẹn Yẹn tó ga gan yẹn, ibẹ̀ la máa wà.
Tó ga gan yẹn.
Àwa tó wá Tẹ bá rí ibi tán fún wa, àti wá march lọ, àti wá ṣèlú àpadà wá sí White House ní ọjọ́ kẹta, which is October 2nd.
Ibẹ̀ gangan ni yọ̀.
Ẹ jọ̀ọ́, tó Ọlọ́run abẹ̀yẹn, gbogbo ẹ̀yin tẹ́ wà ní US, ẹ jọ̀ọ́, ẹ wá yọjú. Ẹ máa wo nǹkan tí àwọn ará London ń ṣe, nǹkan tí àwọn ará London ń ṣe. Ẹ máa wọ́n ṣe ń turn up in massive tí wọ́n ń ṣe rally yẹn. Tí àwa bá rírú ẹ̀ ṣe ní Amẹ́ríkà, wàláhì tàláhì, ó dá mi lójú nǹkan á change, because Amẹ́ríkà ò ní fẹ́ gba, wọn ò ní fẹ́ gba refugee 50,000 people, wọn ò ní fẹ́ gba refugee o. Ẹ wo nǹkan tó ń ṣe London. Ẹ ti mọ̀, gbogbo láti mọ̀ pé London, àwọn ló kó wa sí gbogbo wàhálà yìí. Gbogbo wàhálà kó sí London ló kó wa sí. Ṣùgbọ́n bàbá wa Àjàní Bello, bàbá àfa Àjàní Bello, kí Ọlọ́run kó fi oníkọ́lọ́ tó bàbá mi lọ́rọ̀ ẹnu wọn. Bàbá yẹn sọ ọ̀rọ̀ kan. Bàbá yẹn ní Ọlọ́run olódá Yíbò, ó fún léde títí ẹ̀; olódá Haúsá, ó fún léde títí ẹ̀; olówádá Yorùbá, fún léde títí ẹ̀. British wá dé lọ́sàn-án gan, ó wá kó gbogbo wa pọ̀, ó ní dandan dandan ká ṣe ẹyọ kan ṣoṣo.
Àwa náà dẹ̀ ṣe é.
Bàbá yẹn wá ń sọ pé ta ni ìlérí ẹ̀ máa ṣẹ? Ṣé ti tọlọ́run ni àbí ti British ló máa ṣẹ? Gbogbo alamọ̀ pé ìtọ́lọ́run ba ló máa padà ṣe gbẹ̀yìn. Torí náà, gbogbo ìmọ̀túnmọ̀jọ wọn, pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run bá tó ní láyé, tó ní ọ̀sán, tó ní alẹ́, tó ní òru, gbogbo ìmọ̀túnmọ̀jọ wọn kò ní dalẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Yorùbá máa lọ, torí pé ìlérí Ọlọ́run bá òun ló máa padà ṣẹ gbẹ̀yìn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá, tẹ́ ẹ rò pé bí àṣẹ là ń ṣeré, Ọlọ́run nìkan ló lè promise ẹ láyé o wípé nǹkan yóò lè ṣeé ṣe. Ó máa ṣeé ṣe. Yorùbá máa lọ.
Ẹ bá wa ṣí àì.
Brọ́dà mi Ìgbòho máa jáde kúrò níbi tó wà.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ó máa bọ́ síta. Àgbò tó fẹ́ rìnrìn lọ ní agbára ló lọ mú wá. Ẹ tí ì ríran wo, wàláì tàláì. Mo wá fi àsìkò yìí, mo wá fi bẹ̀ gbogbo ẹ̀yin bàbá wa, gẹ́gẹ́ bí brọ́dà mi ṣe sọ. Bàbá, gbogbo ẹ̀yin bàbá yìí, à ń bẹ̀ yín ni. A fi orílẹ̀-èdè gbogbo Nàìjíríà, gbogbo omi tẹ́ mu, omi Yorùbá tẹ́ ti mu, a fi bẹ̀ yín. A fi oyin tí wọ́n fi sọ yín lórúkọ níjọ́ mẹ́jọ, a fi bẹ̀ yín. A fi orógbó tó jẹ́ kẹ́ gbódì àsìkò yìí, a fi bẹ̀ yín. Ah, báyìí bàbá yìí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ jẹ́ ká kúrò lóko ẹrú. Fúlàní ń pa á lọ́sàn-án, ń pa á lẹ́lọ́, ń pa á lóru, wọ́n ń bá àwọn ọmọ ọlọ́mọ sùn. Ẹ yẹ sọ pé wọ́n Nàìjíríà, kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà mọ́. Ẹ̀yin bàbá a tó sọ̀rọ̀ sí yàn, ọmọ yín la jẹ́, torí pé ọmọ tó bá máa dàgbà kò ní sọ̀rọ̀ sàgbàlagbà. Àwa náà fẹ́ dàgbà, a fẹ́ dògbó. Ẹ̀yin àwọn Oǹdó, wọ́n sọ pé wàá dà igbó, àwa náà a fẹ́ dà igbó. Ẹ jọ, ẹ̀yin bàbá yìí, ẹ turn back, kẹ́ ẹ wo tàwa. Bó jẹ́ kan ilẹ̀ tẹ̀ mọ́ wá ṣe fún wa tọ́lọ́jọ́ máa fi dé. Ẹ tiẹ̀ ṣe. Bàbá Awólọ́wọ̀ ti sọ̀rọ̀ yìí kó tó kù. Ohun tó bá pẹ́ ó làwọn la fúnra la máa jà fúnra wa.
Ọ̀rọ̀ bàbá náà fẹ́ ṣẹ. Àwa ń bẹ bàbá náà sìn, torí pé èpè tí bàbá yẹn ṣẹlẹ̀ sí, ó ń dà kó fẹ́ máa affect wa, wípé gbogbo nǹkan ṣe lè rí ẹnu wa ò ní kò sí pẹ̀lú ògbọ́lọ́.
Ó ti dàbí àdúrà bàbá, nítorí bàbá náà máa jà fúnra wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ àsìkò jà fúnra wa kò ń ṣèpè, ó ti dàdúrà báyìí, torí àsìkò ti tó ní.
So Torí náà, ẹjọ́ ṣẹ̀rí láti afẹ́ ṣe ní DC yìí, ẹjọ́ tó rọ Ọlọ́run, a fẹ́ kí àwọn èèyàn wá.
àsìkò ti tó ní. Date.
So September 30, October 1st and October 2nd, especially that October 1st yẹn tí wọ́n gba independence ìlú Nàìjíríà, ká sọ fún wọn pé àwa ò ṣe Nàìjíríà mọ́. Ìyẹn wá dúró bẹ́ẹ̀. Ṣe wá rí gbogbo ẹ̀yin tí wọ́n ń rán tẹ̀ ń pín owó, ó mà ṣe o, àní mà ṣe mí o. Gbogbo nǹkan tẹ́ dáwọ́ ní New York yẹn, mo fi Olódùmarè, mo fi bẹ̀ yín, mo fi ara ẹ má wá sí Washington DC wá dánwò.
Ẹ má ṣe bí o.
Grassroots làwọn ní Washington DC o. Kò síbi tó fẹ́ wọ̀ tá à nílé ẹ. Wàláì tàláì, màá ṣí fìlà mi kẹ́ wojú mi dáadáa. Ẹ má wá dán. Tó bá wá sí DC, àá fi kan pamọ́ sí ẹ lára. Wàláì, bọ̀bọ̀ tó wá dán rí ẹ̀wò ní New York, wọ́n bẹ̀ wá ní o, àbá fún nìkan tó máa sìn. Kí ló wá ṣe? Ó wá pín restructuring flyer nígbà tí mo gbọ́.
Nígbà táwa ń ṣe kínní, ó wá gbé restructuring Ṣé gbóló búkú làwọn ẹlòmíì.
Ó wá gbé restructuring wá. Mo gba alábàdà o.
Wọ́n fi lẹ́njọ́ yẹn ni wọ́n
Mo gba alábàdà, wọ́n dẹ̀ bẹ̀ mí. Tó bá débẹ̀ ni ìbá gba títí ẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣe rí language tí ẹ understand, àwa náà ready láti fún yín. A máa fún yín language tí ẹ understand dáadáa, òun la máa fún yín. Ẹ fi wá sílẹ̀, àwa ti gba permit ti tiwa. Ẹ̀yin náà, ẹ lọ kẹlẹ́ gba permit tí wọ́n bá lè fún yín.
Thank you. Wọn gba permit, wọ́n dẹ̀ fẹ́ máa join mọ́ wa.
Ẹ lọ gba permit tí yín. Àwa la ṣe wàhálà tá a gba permit yìí.
Permit New York yẹn, wọ́n fọ automatically wọlé ni.
Wọ́n tún fún wa lọ́lọ́pàá.
Because wọ́n ti mọ̀ pé a ní permit. O ò lè ṣe rally Anywhere kó má gba permit.
láì ní permit.
Ẹ jẹ́ kí n fi kún ọ̀rọ̀ tálájì sọ. O ò lè ṣe rally ní anywhere. The only rally tó lè ṣe without permit ni pé ìwọ nìkan àbẹ́yìn méjì kẹ́kọ̀ọ́ máa rìn kiri. O lè gbé clapper kó gbé kiri báyìí, o lè ṣe bọ̀. Kó wá ló fẹ́ ṣe rally, tẹ́ bá ti ń wọ 10 sí 20, Tí ọlọ́pàá bá mú ẹ tó gba permit, ẹ máa lọ sẹ́wọ̀n ẹ̀.
O gbọ́dọ̀ gba permit.
Ìyẹn lásán a máa jẹ́ kán mọ̀. Mo á fẹ́ fi jẹ́ kí kinní kan yé gbogbo ẹ̀yàn ọmọ káàárọ̀ oòjíire tẹ́ ń wò wá.
Ẹ má wá.
Ṣe rí àwa tá a wà ní Washington, 70% wa law enforcement ni wá. A ní lọ́ọ̀yà, a ní military police, a ní army, a ní special police, a ní county police, aláà tó jẹ́ pé correction officer, tó jẹ́ pé gbogbo nǹkan tó jọmọ́ bíi law yẹn, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wa. A lot of you ẹ̀mọ̀ mi, ọlọ́pàá lè mi. So gbogbo adẹ̀lá ní ID wa tó ga, tí ó ṣe gọ́ọ̀mẹ̀ntì, tí ó ṣe ID state o, ID tó dúró ní federal pé ó ń ṣiṣẹ́ báyìí báyìí báyìí. Tó bá wá wá, tá a bá ti rí ẹ, ẹ jẹ́ kó mọ̀. Ẹ̀yin tẹ́ bá jẹ́ bí wọ́n, jẹ́ kó mọ̀. Tá a bá ti rí ẹ níbẹ̀, tá a bá ti filẹ̀ yọ ID wa, a máa pe àwọn ọlọ́pàá tó wà ní in charge wípé kó wá mú ẹ, because o ò gba permit. Wáyé tó ṣe wá darapọ̀ mọ́ wa? Ó yẹ kó wà ní separate way. O ò ní láti wá síbi táwa ti ń ṣe rally títí wa. Rally Yorùbá nation is totally different from one nation, One Nigeria.
One Nigeria.
And nǹkan tá a request fún ni referendum. Nǹkan tá a fẹ́ nìyẹn. A fẹ́ ní ti call restructuring. Àwọn bàbá wa wọ́n tẹnumọ́ restructuring.
Àwa ò dẹ̀ fẹ́.
Restructuring àtọ́dún wo? Ẹjọ́ tó lọ, ẹ jẹ́ kó tiẹ̀ yé mi. Restructuring ọdún wo náà tẹnumọ́?
Kán tún ṣe ìṣọ́ṣọ́ kó tún jẹ́ another 50 years kan náà ti dé.
Restructuring tó fi fraud wa. Restructuring tó ṣe láti 1999 tó múra wa sá kúrò ń lù.
Gbájú ẹ̀ ní gbogbo ẹ̀. Gbájú ẹ̀.
Restructuring tó ṣe débi pé a lè dúró bọ̀. Ẹ wá jẹ́ ń la ọ̀rọ̀ kan yé yín. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, gbogbo yín tẹ́ wà lórí ètò, inú mi dùn pé ẹ̀ ń gbọ́. Èmi mọ̀ pé kò ń ṣe gbogbo ẹni tó ń wò wá náà ló fẹ́ gbọ́rọ̀ yìí. Ẹlòmíì wá bí láti jẹ́ pé ẹjẹ́ gbọ́ nǹkan tó ń sọ, but nǹkan tá à ń sọ, jẹ́ kó hó létí ẹ. Tó o bá gbọ́rọ̀, kán mú ọmọ rí odó kán fi rìn yẹn létí, bóyá wàá gbọ́ nǹkan tá à ń sọ. Language tẹ́ ẹ fẹ́ yẹn, tẹ́ fẹ́ gbọ́ gangan, a máa fún yín ní language yẹn.
A máa gba language o.
Mo fi Ọlọ́run mo fi búra.
Ẹ gba language yẹn o.
Èdè tẹ́ ẹ fẹ́ yẹn gangan, ẹ máa rí.
Òun láti máa fún sí.
Àwọn oníkankan ṣe pẹ̀lú ọba ọkọ o. Ẹ jẹ́ káwọn ọba dúró.
Ẹ ti sún wa kan gidi.
Àwọn ọba ti believe pé àwọn ní power láti sọ̀rọ̀, bọ̀ wọn ò rántí pé àwọn ti ṣerú ẹ̀ kọjá kékeré wọn. Èwe ló ní agbára, èwe ló ní ẹ̀tọ́, èwe ló yẹ kó jọ lórí ìlú. Kò ṣe ẹ̀yin, kò ṣe ẹ̀yin ọba lẹ jókòó sórí ìtẹ́, ẹ̀ ń pàṣẹ. Àṣẹ tẹ́ ń pa tí ò ṣiṣẹ́. Ọba tó yẹ pé tó o bá pàṣẹ fẹ́nìkan nílùú sìn, ṣé wọ́n bí ọba kankan da aláàjì kó pààyàn sìn?
Ah, ó lọ fìtò.
Tó o bá pààyàn sí, ọba yẹn máa ṣẹ̀wọ̀n ẹ̀ lẹ́nu.
Chairman local government gan.
Chairman local government ó lẹ́ni dùn yín lọ, ẹ̀ lẹ́nu. Ọba wo nílẹ̀ káàárọ̀ oòjíire ló lè pàṣẹ nísìn? Ọba wo ló lè ní ó yá, Ẹ lọ gbé ààrẹ Abdulrahman bí àṣà Alhaji Abbas. Ó ní níbi tí mo bá dé, ìṣọba kan lè ní kó wá gbé mi níbí yìí ni. Police station láti máa settle ẹ̀. The worst ní èrò ni pé àwọn tẹ́jẹ̀ wà lọ́wọ́ wọn, gbogbo ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ tó ti kú sọ́wọ́ gbogbo àwọn olórí Nàìjíríà pátá pátápátá, èmi ò ní dárúkọ o. Gbogbo ẹ̀yin tẹ́jẹ̀ wà lọ́wọ́ yín, tínú yín dẹ̀ ń dùn, tẹ̀rù pé ẹ máa ṣe wà látàlá, àrọ́mọdọ́mọ yín ó máa jẹ́ ń bẹ̀.
Lágbára Ọlọ́run.
Tẹ́yìn bá jẹ́, tẹ́ ẹ bá escape ẹ̀, àwọn àrọ́mọdọ́mọ yín ò ní escape ẹ̀. Nítorí pé ẹ̀ ń fìyà jẹyàn. Mo dẹ̀ máa ń tẹnu mọ́, ìyà ò jẹ àwa o, ìyà ò jẹ wá o. Kódà ìyà ò jẹ mí tí mo fi wá lu òyìnbó, but mo ti rí pé system Nàìjíríà ti ń come down. Mo ti wà níbi 20 years ago. System Nàìjíríà kẹ́ lè wo tí àwọn èèyàn dẹ̀ ń fara mọ́, system yẹn dẹ̀ ń ṣe kíni, ó dẹ̀ ń come down.
Ó dẹ̀ ń bàjẹ́ lọ.
System yẹn dẹ̀ ń bàjẹ́ lọ, ó dẹ̀ ń bàjẹ́ lọ. A dẹ̀ ń wò bẹ́ẹ̀ pé bí system ṣe ń bàjẹ́, a dẹ̀ ń fara mọ́.
Everybody fẹ́ sá jáde.
Ẹ wá ní ká má sọ, kò sí tó bá gbé visa Amẹ́ríkà lẹ́sìn, tó bá gbé plane ọ̀fẹ́ lẹ́sìn.
Ah, ẹlòmíì tí ní òun dẹ̀ ọdún wọṣọ.
Ìyá aláta.
Ní òhò.
Ìyá aláta gangan á bọ́ sínú plane.
Ṣé tí Amẹ́ríkà bá túlù wọn ṣe, ṣáà lè sáwá bẹ̀ ni?
No, Alhaji, tí wọ́n bá gbé free plane nílẹ̀ ń sìn, ẹ rí 99.9% youth tó máa kán sínú plane.
Ó ga o. Tọ́ bá ní kọ́ máa wáṣọ wọn gan, wọn ní wáṣọ, wọ́n á rìn ní òhò.
Ẹlòmíì lè wọ pátá lásán kó tiẹ̀ má wọ kankan, á wọ wọnú plane.
Wọnú plane. Ṣùgbọ́n a ti wá gbàgbé pé àwọn náà túlù wọn ṣe ni. Ẹ̀yin youth, wọ́n túlù wọn ṣe ni. Tí a bá tún Nàìjíríà ṣe, kò sí nǹkan tá à ń wá káàkiri. Ẹ sọ fún mi, kò sí mineral resources tí ò sí nílẹ̀ Yorùbá.
Kò sí o.
Ẹ mention ẹ̀ tí ò sí nílẹ̀ Yorùbá. Àwọn Haúsá burúkú ti mọ̀ yìí pé tá a bá ti pín, ìyà máa jẹ àwọn, ìyà yẹn dẹ̀ ló máa jẹ wọ́n kú.
Wọn ò lè fẹ́ ṣe ẹ̀tọ́, wọn ò fẹ́ ṣe ẹ̀tọ́. Ẹ jẹ́ tún bọ́ sí Alájẹ tún ní sùúrù, ó tiẹ̀ da tó jẹ́ apé méjì lẹ́nìí.
Wọ́n mọ̀ pé ìyà máa jà wọ́n.
Ẹ jẹ́ tún gbẹ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́nu yín sọ nígbà tá à ń sọ fẹ́yìn ọmọ Èkó. Ẹ ní sùúrù o. Àwọn kan jáde, ó ní kókó lè kókó, Èkó ò kì í kó ṣá. Mò ń bọ̀ o, ní ìbú yín o. Àwọn ọmọ kan fi ń sọ̀rọ̀. Ọmọ Ọ̀yọ́ ni mí, but born and raised in Lagos. Ṣé ń gbọ́? Mò ń gbọ́ tí wèrè kan sọ, ẹ má bínú Alájì. Mò ń gbọ́ tí wèrè kan sọ pé wọ́n gbé mi wá ní. Ṣé mo sọ bẹ́ẹ̀ pọ́ mi Èkó ni mí? Wọ́n gbé mi wá sí Sùúrùlérè. Wàá tọ́ tó bá wà ń bì, jẹ́ kó hó létí ẹ̀ bọ̀. Mo nígbàgbọ́ pé o tún wá bá mi lẹ́kọ̀ọ́ ni, torí mi ń ṣẹgbẹ́ ọmọ ọdún kan nìyá mi ti gbé mi wá. Mi ò ṣe ẹgbẹ́ ẹ. So tó bá ti mú mi tí mo wà ní èjì yìí, tó o bá ti lóò sí mi, tó o bá fẹ́ sọ̀rọ̀ Èkó, màá sọ fún ẹ pé o bá mi ń bí ni. Ojú mi náà ṣe bí ẹ, nítorí pé ọmọ ọdún kan ni mo ṣe wà. Ìwọ tó o lè claim ẹ, ìwọ tó o bá ti wà ní 55 years old nìkan ló lè sọ̀rọ̀ sí mi tó lè dùn mí, torí I'm close to 54. So ìwọ tó bá wà 55 ló lè lanu. Ó tún wá lè lanu, torí wọ ìwọ gangan ọmọ ọdún kan ló wà. Bàbá, ṣé mo parọ́ ni?
Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ tí da kankan mọ̀ ń gbà yẹn.
Ọmọ ọdún kan ló wà. Ìwọ tó lè sọ̀rọ̀, bóyá ìwọ tó ti wà bí ọmọ ọdún 10, dámì pé ó máa jẹ́ bí 60, 65 something ló lè sọ̀rọ̀ fún wa, tó máa fi 10 years kún ọjọ́ orí mi. Yes, 65, irú ẹ̀ ló lè sọ̀rọ̀. Ẹni kókó lè kóńkó. Ojú gbogbo yín ló ṣe nígbà tí Haúsá tó wọ́ governor yín lẹ̀ ní ìlú ẹ̀. Ojú gbogbo ẹ̀yin ọmọ Èkó ló ṣe o. Ẹ sọ̀rọ̀.
Ó fẹ́ gbowó lọ́wọ́ kò gbawọ́.
Ẹ fún àwọn Ẹ fún àwọn àtọ̀húnrìn wá, ẹ fún wọn láyè, wọ́n wá ń jẹ wá máyé.
That's a big shame.
Nílùú Èkó.
Ó yẹ kó tì í.
Ìlú Èkó, ìlú bàbá wa ní gbogbo alájọ ní. Kò sí kankan tẹ́nì kankan lè ṣe, gbogbo alájọ ní. Bí kò bá di ọwọ́ ẹ̀ mú, Ìbàdàn á dìde, Ògbómọ̀ṣọ́ á dìde, Ṣakí á dìde. Nǹkan tó plan síbẹ̀ yẹn tí kí ló wà ń bẹ̀ tá a bá di ọmọ Nàìjíríà, tá a bá di ọmọ Yorùbá lẹ́ẹ̀kan?
Tá a dá dúró fúnra wa.
Tá a wá dá dúkẹ́ wá wo bí ìlú ṣe máa rí. Kò sí bó ṣe lè bàjẹ́ tó náà. Kódà tí tó bá jẹ́ 80% ní Nàìjíríà fi da, we are good. Bad people wà ń bì lójú yín. Aláwùsá ó dẹ̀ di pé governor yín ó náwó sí.
Kò gbá lọ́wọ́.
Máa yẹn kawọ́ tí ojú tì í ẹ mọ̀ dí, nítorí yẹn tó òun ò ní fi tax òun ránṣẹ́ sí wọn mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí bá àṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni? Ẹ̀yin ọmọ Èkó, ẹ lajú.
Ẹ wake up.
Ẹ wake up.
Ẹ wake up.
Ẹ wake up.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.